Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Abeg, abeg, your last Abeg,
Ẹ máa sún síwájú, ẹ máa sún síwájú, ẹ máa sún síwájú, ẹ máa sún síwájú, ẹ máa sún síwájú.
President.
Iwájú, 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 ẹ má kàn kúrò sí iwájú.
Paparazzi don ga. Paparazzi.
Ó pọ̀.
Ẹ̀sùn, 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 ẹ̀sùn síwájú, lọ lọ́dún.
Yes, à ń sún daddy, à ń sún.
Ẹ máa sún sẹ́yìn náà.
Ẹ sà àkírí ẹ̀ gan ó ti ń di sáàtì bẹ́ẹ̀ ṣe wọ́n ní pa.
Ẹ bá move, ẹ bá move, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ mú dáadáa.
Ẹ gbọ́ yẹn wọ́n yẹn.
Ọmọ fò sí ọ̀nà ètò tó. Ó yá, ẹ̀fọ̀ lọ́lẹ̀, ẹ̀fọ̀ lọ́lẹ̀, ẹ̀fọ̀ lọ́lẹ̀, ẹ̀fọ̀ lọ́lẹ̀, ẹ̀fọ̀ lọ́lẹ̀. Kí ló máa gbà, kí ló máa gbà wọlé, kí ló máa gbà wọlé? Oya, ó ti tó bẹ́ẹ̀, ó ti tó, ó ti tó. Oya, oya, sísẹ́.
Allow now, allow now. Abẹ́bẹ́ allow now, wetin happen now?
Ẹjọ, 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 ẹjọ. Ọba máa lu.
Abẹ́bẹ́ allow you.
Oya, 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 ẹ mọ̀ kẹ́tù, ẹ kó. Ẹ lọ.
Ẹ ti gbé wọn.
Ó ti tó.
Wájú wájú báyìí. Fóònù, fóònù, fóònù wà lọ́wọ́. Ó yá, mú bẹ́ẹ̀, mú bẹ́ẹ̀.
Àlàyé yìí ẹ̀yin gan.
Ó yá, ó yá, mú bẹ́ẹ̀, mú bẹ́ẹ̀, mú bẹ́ẹ̀.
Wash, wash.
10 minutes. 10 minutes, please. And your time starts now.
Jíde, ẹ ti withdraw díẹ̀ fún ìwọ̀n láyé, ẹ ti close wọn jù, ẹ jẹ́ ká inú mi yà wọ́n.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.